A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ìta fẹ́ bára wa sọ lónìí òní pé la takhsadu ahadan ala ni'matin ataha Allahu lahu. Má ṣe kété èèyàn, má dẹ́gàn ẹnìkan lérí orí tó bá rí tọ́lọ̀ ń bùn. Ọkọ̀lé fún ni, ó ra mọ́tò fún ni, ọjà rẹ̀ ń tà ní. Torí ìdí ni pé fa anta la ta'lamu ma akhadha Allahu minhu. Ẹni ọ̀ ń dẹ́gàn rẹ̀ yìí, ẹni ò ń ṣe kéta rẹ̀ yìí, tó ń sáré lépa rẹ̀ yìí pé kò dàbí irú rẹ̀ yìí, ọmọ tọ́lọ̀ ń gbà lọ́wọ́ rẹ̀ o. Tí ìbùn ní tó bùn. Ẹni orí inú mọ́tò tó ní káyé tiwa náà rí báyìí, hospital ní ń lọ, ààrẹ tí ò gbóògùn kan bẹ lára rẹ̀, bórí tọ́lọ̀ ń torí lára rẹ̀ ti tóun, ó ní nǹkan mi tóun náà rán. Ẹni wọ́n ń tọrọ pé lọ́wọ́ àwọn eléyìí yọ̀ dáa fún wọn, àwọn ọlọ́mọ tó yanjú bí ọmọ tiẹ̀ ló fi sọ pé la takhsadu ahadan ala ni'matin ata Allahu lahu. Àyè tó borí olóore sípò ilé rẹ̀ ni, torí pé fa anta la ta'lamu man akhadha Allahu minhu, òun mọ̀ tọ́lọ́ gbà lọ́wọ́ ń tọ̀. Ẹlẹ́ẹ̀kejì, wala tahzan iza akhadha Allahu minka shay'an. Má máa banújẹ́ tọ́lọ̀ máa gbà nǹkan kan lọ́wọ́ rẹ̀ lónìí. Fa anta la ta'lamu maza sayu'tika Allahu badala anhu. Kí lọ́mọ tí ìrọ́pò fún ọ? Ibo lọmọ tọrọ rí ọjà sí? Táàárọ̀ wá dípọ̀ fẹ́ di kèfèrí sọ́lọ́hun. Kul alhamdulillahi daiman. Gbogbo bí ọba bára rẹ̀, ọpẹ́ ni ọ máa ṣe. Orí Ọlọ́run tó kù tí ó fún ọ, ọkọ̀ dé èyí tó ń fojú rí, èyí tó sì fẹ́ nìkan tó fẹ́ para rẹ̀, ẹgbẹ̀rún tó dáa jù bẹ́ẹ̀ lọ ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.